Adé bí àti dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà, adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ́ ọmọ eriwo sì pé àkó ọ̀sẹ̀ Ifá lénìí, kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ ire gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe ilé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Epo kúnkún o, ata kúnkún, adífá fún Ọwásàn níjẹ̀ṣà, ọmọ apẹ̀lágbájé, ìgbà tí mú mẹ́kún ṣògbèrè ire gbogbo. Ẹbọ la ó pé ó máa mú ṣe, ó sì gbẹ́bọ ń bẹ, ó rúbọ, ó gbèrú, ó tẹ́rù, ó yin àwa, ó yin Ifá. Ifá yin Elédùmarè ọba lọ́run, ilé Ọwásàn níjẹ̀ṣà, ọmọ apẹ̀lágbájé, àtèmi àtire lájọ rìn wọlé, èmi tire lájọ rìn wọlé mọ́rẹ́. Agbára lọ́wọ́ Ifá, agbára lọ́wọ́ Elédùmarè, ire yóò jẹ́ alábàárìn wa ò títí láéláé. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that those who accompany us are greatness, positivity. Those who go out with us will be escorted out with joy, will be escorted back home with peace, with prosperity, with unmerited promotion, with boundless profits in all areas of our lives, in all spheres of our lives. Àtèmi àtẹ̀yin, ire òní yóò bá wa rìn wọlé o. Ajé yóò máa bá wa jáde, ajé yóò máa bá wa wọlé. Bí èní ṣe jẹ́ ọjọ́ ajé àkọ́kọ́ nínú ọdún tuntun nínú oṣù Ṣẹ́rẹ́ yìí, ajé yóò fi lé wa ṣe ibùgbé o. Bí èyí tún ṣe jẹ́ ọjọ́ ọ̀sẹ̀ Ifá, Ọ̀ṣun àti ajé, ajé yóò jẹ́ ìmùlẹ̀ wa o, yóò jẹ́ kòríkòsùn wa o, tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwòfún.